Talk Show.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpókíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí ó ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdíàgbọn. Ẹ̀rù yìí tó ra.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àyè ọpẹ́ á máa yọ fún wa ní lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Òun ni àyè ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Èwo la mú wá fún ọ ní, èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní? Wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín o. Èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti ní tán bá ní kán má ṣe é, tán bá wá ṣe é, gbogbo nǹkan tójú bá rí náà, bó a lè máa wò wọ́n bẹ́ẹ̀. À ń láti darapọ̀ lọ́mọ wọn náà ní láti máa ṣe húúù. Kò wá tán yín bí báyìí ń sìn, kò wá tán yín bí eléyìí ga, ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ebi àárọ̀, ebi ọ̀sán. Àwọn àdúrà kan wà tó jẹ́ pé kò ṣiṣẹ́ mọ́ ní Nàìjíríà, kò ṣiṣẹ́ mọ́ ní Nàìjíríà. Ìsinyìí gan pàápàá gan ló yẹ ká rí àwọn churches. Àbí kí lẹ ní mo sọ? Èyí tó wà nílẹ̀ yìí gan, ṣé eléyìí gan ò ti ju COVID-19 lọ? Eléyìí ò ti ju ti COVID-19 lọ. Ẹni tó wà lóko ò lè gbóko, ẹni tó wà nínú ilé ò lè gbélé, ẹni tó wà nínú mọ́tò ẹ̀rù ń bà á. Ìwọ Ọlọ́run, ibo lójú ẹ wà? Ẹ gbàdúrà títí wa ni o. Yorùbá nation, no going back. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé a kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa tẹ like, ẹ bá wa share ètò yìí. Information tèmi ó tiẹ̀ ṣe kókó, ṣe pàtàkì. Yálà ẹ ti gbọ́ rí, yálà ẹ ti wò ó rí, ẹ jẹ́ ká fi ṣe ọwọ́ sí àwọn èèyàn wa. Mi ò wá ní gbà wá lákòókò. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí yẹn náà, ká ẹ̀ṣẹ̀ tó wá mú èyí tó jẹ́ pápánbárì ibẹ̀ ká tó wá mú wá. Ẹ jẹ́ ká sáré lọ.
All right, so this particular video is an information coming from the Department of Force Intelligence. Yes, a department of Nigerian Police Force. This is the Force Intelligence. And if you are a Nigerian Or whether you are here or outside here, as far as you have people who still travel by road, people wey dey use their car travel from state to state, from place to place, people wey dey enter buses, Ekele Dili Chukwu, God is Good, Big Joe, all this motor wey dey move from state to state, people wey dey use coaches, people wey dey use buses. Even if you are not in Nigeria, if you have anybody in Nigeria who still uses this means of transportation, wey no be air, I beg you, share this video, save this video and send it to them. If possible, explain to them in your local language what I'm about to share with you. Because the fact that Nigeria Police, the intelligence unit, share this information should tell you a lot more than whatever I'm telling you now. They say Nigeria is facing serious security challenges. So, if you must do an interstate travel, please note the following. One, schedule it between 9 a.m. to 3 p.m. Don't leave too early. Don't be caught in the late hours. Two, remove titles from your phone contact. Example, una wey dey sabi store name for bragging purpose: Honorable, Alhaji, Chief, Inspector, military ranks, and in general, do not displace your ID card. You see, if you dey travel, you come hang your ID, they come say you dey work for NNPC, you dey work for all this company wey dey. Stop it. Number three, while driving, focus on the road and ensure that every 5 to 7 minutes there is a traffic on the returning lane. Let's say, for instance, you are going right, people dey come from left. If you notice say that road, other road dry, people no dey move, calculate, no speed, slow down. Make sure you see motor coming before you proceed. There could be a danger ahead. Number four, try not to exceed 100 kilometer per hour so you can make your judgment timely. It will also help you look out for traps and appreciate the terrain. Overspeeding in every sense is bad. So 100 kilometer per hour is wise. Why? Because if, for instance, you suspect say people dey front, you fit match brake. Your car is still under control. You can reverse and run. But if you don too speed, if you match brake sef, you can even get accident wey you go tumble, tumble, tumble. That could even lead to a death instead of kidnapping. Now, number five, if you can, please don't use tinted sheets on your car. It passes a message to the bandits and criminal element that you are a VIP or you are a uniform man or a woman. Of course, na their target be that. As far as say you get the potential to bring big ransom, you are a target. Uniform men and women, they no dey waste time at all. Either they kidnap them or they kill them instantly. Be wise. Number six, make sure you always have a spare tire, plug, and fuel pump in your car. Don't ignore this because your motor fit spoil anywhere. And imagine say your motor spoil, people come meet you there, you don't even have a chance at all. Easy, easy catch. Now, number seven, even if you are not the one driving, put your phone away and keep your eyes on the road to help driver identify approaching threats. Me, I dey very good at this one. If you dey follow person drive, don't think it's the driver's business alone. Do you know that sometimes your driver might even be sleepy? Maybe him eye dey close, you no know, he no know. Na you go look say, "Oga driver, open your eye." Sometimes engage your driver. No be say you go block your ear with headphone. Dum, bing, dum, dum, bing, dum, dum, bing, dum. You no even know where your motor dey. You no know where your motor. You are not sensitive to the environment. So help the driver until you get to your destination. Number eight, moving in convoy has proven not to intimidate criminal elements. Have proven not to intimidate criminal elements. Bandit took on an eight-car convoy along Kaduna sometimes back. You know, sometimes there's some of us say once you just see convoy wey one one wey dey blow siren, we are safe. My brother, these boys wey dey road, wetin siren carry no reach them o. Sometimes siren dey provoke them. They fit just decide to scatter everybody for the siren. So being loud for road no also make sense. Dey your lane, make dem go their way. Now, if you must stop to buy food or anything, it is advisable you take a break at a town or a village. Yes, very correct. For instance, you dey travel, you see where they say you wan chop banana, you wan buy snail. You know say Nigerian road na good place to shop when you are traveling. But if you must do it, don't do it in a lonely place.
Go for town like Obollo-Afor. For instance, you dey go Enugu, Obollo-Afor is a very, you dey go Edo State, Okpella. You understand me? All these kind of places, look for places that are very busy and buy things. Don't stop anywhere. Even if you see bush meat wey doctor recommend give you inside bush, no stop o, because you might eventually be the bush meat. Get sense. Now, number 10, dress down decently while traveling. Avoid clothes, shoes, watches, and other jewelries that make you look more affluent than others. Criminals are very perceptive and they do know how to quickly single you out. Yes, so you dey travel, wear bling bling, carry ring, diamond, you wear sunglasses, or maybe only you, only you. You know this boy dey sabi hold phone. Their old phone wey they buy, the first Motorola, they still dey hold am join their new iPhone. Your hand no fit hold your phone. No worry. When these boys catch you, Baba na thief now. Everything wey policeman know, they know am. They go just side, side, side. So yeah, make this other six dey go, two of una come down. Because for their eye, na una get the price wey they need, or na una get the look of the demand wey they fit make. Be wise. Don't show affluent in emptiness. Keep your money for bank, no be your pocket. That's why you have a bank. Now, number 11, keep to the main road and avoid lonely dark areas. Some of una, if una dey travel, una like shortcut. That's why I say share this video, so that drivers can also see it. Some drivers, even if they see traffic of 4 minutes, 4 minutes traffic, they don enter Appian Way. Well done, GPS. Na you know road, Google Map. You no know say that place where they go so, na where boys fit use two stick take stop all of una, pack all of una enter bush. Stay on that traffic. 4 minutes will not kill you. Google dey. You passenger, when you meet traffic, check the amount of minutes you will spend on the traffic. Some of these drivers are ignorant. The only thing they know is to drive a car. They are not educated. So use Google. How long will this traffic last? Google will show you. Google Map will show you. So tell your driver, "Driver, no go anywhere. This traffic no go pass 4 minutes." Stay on the traffic. Follow the traffic. If una pass am, una dey main road.
Number 12. This one na for daughters, daughters of iniquities. Wey think say they can outsmart their parents. Your father probably think you are in school now, but you left campus. You want to go and visit a guy. Not because of love, but because of infatuation. Unsustainable feelings that cannot be proven. You think you are smart. You don't know whether accident dey road dey wait for you. You don't know whether the boy wey you wan go meet go use you for something. You don't know whether kidnapper. Please share your location with somebody. Since you no trust your papa and mama wey born you, share am with your roommate, share am with your classmate. There must be somebody who is your partner in crime. Share your location, eh? At least make dem know where they will find you go. Make the work easy for the police. Now, number 13, always keep a low profile. Na police dey beg you now. Keep a low profile. People wey you dey say make dem protect you are begging you now on what to do. For your mind now, some of una now, una dey down now. What is now the job of a police? Baba, security is everyone's business. Police will look for you, but na you they kidnap. Who is suffering? Police will look for you. Yes, it's their work, but na you they kidnap. Who is suffering? Get sense. These are safety tips. They will help tremendously, though cannot guarantee total protection from these elements. Message by the Department of Force Intelligence, DFI. So this is coming authoritatively from an office you should trust and listen to. Do not take this for granted. I beg you, save this video, send it to your loved ones, share the video, let everybody know. I will also post the full statement on my page after posting this one. I will copy it exactly the way it came and post it there. If you want to verify, if you have any contact from this office, verify if this came from them. I had to chat my contact to be sure that this no be one of these normal WhatsApp messages that somebody just cook up to share. Don't ignore. The police is your friend. The police will do their job. But if you are the one suffering, you should be able to differentiate who is truly going to be affected.
Òun la ti gbọ́ yẹn, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Eléyìí tó ṣẹlẹ̀ yìí ó ga. A ní fojú sunkún ara wa. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Èyí tá à ń lò lẹ́nu ijọ́ mẹ́ta, ẹ ṣàtúbọ̀ bá wa manage ẹ̀. Ẹ jẹ́ ká tún lọ gbọ́ iṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Okay, this is an SOS video. I don't come here and make such videos If it is not important. Guys, there is a serious problem that is going on. I cannot know what I know now with the information I have been able to extract for the past 48 hours, and I'll keep quiet. There is problem, and there is serious problem going on, and we need to act and act on it now. If you have been following the news, you see what is happening in Niger State. For the past how many years, there have been serious state of emergency on food. There have been serious problem on food insecurity. The previous government did not bring this out to the public. The only thing, the thing I'm giving this government is that they were able to come out and declared a state of emergency on food insecurity. As I speak to you right now, in the next couple of months, I kid you not, you and I will not see food to eat as we speak. If you follow the news, just last week, the governor of Niger State came out on video and publicly said they will not be exporting any food away from their state again. In Niger State now, you cannot remove anything.
Trucks who come to park or buy foodstuffs from our villagers in bulk should be halted for now. We have stopped mass purchase from our local market in all our local government from now henceforth until further notice. Anybody found doing that, we have given security agencies go ahead to confiscate those trucks and share the food to the people. Thank you.
Yesterday, if you saw the video of food, usually when you have problem, they say food is scarce anywhere. You go to Kano, there is nothing you will not find there. Right now, if you go to Kano now, they say there is no food. And they just discovered a warehouse where they've been stashing away food. Guys, they have an information we don't have. There is something the North knows. I'm talking to everybody in the South South. I'm talking to everybody in the Southeast. Let us wake up. I have been talking to the national coordinator on women farmers, and right now I'm starting. I'm going, my foundation, everything is going into farm. I am going to, with partnership with this organization, I'm starting with the Southeast. I'm going to Imo State next week. We are empowering as much farmers as possible, because the problem these farmers have been having is that even when such certain amount of money is given to farmers, it doesn't get to them. The people in the middle, the intermediaries, with one story or the other, the real local farmers don't get the seedlings and don't get the inputs they need to farm. Now, majority of the things that they plant in the north, we have the capacity to plant it here. Young people, pay attention. Start getting into farming. It is not a dirty thing. You will go hungry. I don't come out and make videos like this if it is not important. There is serious problem, and this is the advantage of what we are going to be doing. If we start giving these seedlings to these farmers, what it first does is that it solves the problem of hunger within our community. So if I have this person planting maize, this person is doing cassava, this person is doing watermelon, this person is doing cucumber, what happens is that within that community, food will become cheap. And not just that, we can now export to other states. Right now, they had to stop exportation of maize outside because even the one that we are exporting, that we were making, was not enough for the country. So they had to reduce the exportation of maize a couple of years ago because we don't have enough to eat. This is part of the secret to grow the economy of the Southeast. Ọ bụrụ na ị bụ onye Igbo na-ege m ntị, ebe ọbụla ị nọ, nsogbu dị n'obodo anyị. And ebe ọbụla ị nọ, you need to find
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, èyí tó sọ yẹn kò lè work, kò lè work. Tẹ bá ń gbọ́ pé kò lè work, kò lè work. Màá gbé reason wá fún yín sìn. Mi ò fẹ́ kí fídíò yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù nínú fídíò yìí. Mi ò, ẹ jẹ́ nǹkan tí ò ṣe ní work, ẹ jẹ́ ń gbé wá. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ jẹ́ kọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí oko. Àárọ̀ yìí báyìí ni àwọn bọ́dà mi dédé pè mí, wọ́n ní kí n máa bọ̀ lóko. Wọ́n ní kí n wá wo irú iṣẹ́ tí àwọn Fúlàní darandaran tán ṣe kílẹ̀ tó mọ́. Oko ẹ̀gẹ́ níbí yìí, èmi mo dẹ̀ ní oko ẹ̀gẹ́ yẹn ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì.
Wọ́n máa ń pe oko yẹn ní ọ̀nà mọ́là. Ibẹ̀ ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́, ni àwọn darandaran ná kó ẹran wọn wọlé, ná dẹ̀ daran sínú oko yìí. Ẹ wo ẹ̀gẹ́ tá a fi owó bówó, owó ńlá tá a fi ṣiṣẹ́ sí. Ìgbẹ́ wọn lẹ̀ ń wò nílẹ̀ yìí o. Ìgbẹ́ àwọn màálù yẹn lẹ̀ ń wò yẹn o. Gbogbo ibí báyìí, oko tó ń lọ bíi about 4 hectares òun ni Fúlàní da ẹran sí kílẹ̀ tó mọ́, tán dẹ̀ ṣe báyìí, tán dẹ̀ parí gbogbo ẹ̀. Ṣe náà ń wú ẹ̀gẹ́ yẹn, bọ́n ṣe ń wú náà ń kó fún àwọn ẹran wọn táwọn ẹran ń jẹ. Ẹ wo nǹkan o. Ṣé a lè sọ pé ìjọba wà ní Nàìjíríà báyìí? Àbí ká sọ pé àwọn tó ń ṣèjọba, ká sọ pé wọn ò mọ ojúṣe wọn? Torí tó bá jẹ́ pé ìlú tí ìjọba wà ni, tí àwọn tó dẹ̀ ń ṣèjọba tán mọ ojúṣe wọn, kò sẹ́ni tó lè dédé wọnú oko ọmọ ẹnìkejì ẹ̀ kó dẹ̀ dánrù nǹkan báyìí wò lóru mọ́jú. Àmọ́ mò ń ṣe eléyìí kí gbogbo ọmọ Nàìjíríà kán lè mọ nǹkan tí à ń fèsì lápá ibí yìí lórí oko, àwa tá à ń ṣiṣẹ́ oko nílẹ̀ Yorùbá, pàápàá lẹ́kìtì ní Ìkẹ́rẹ́. Ẹ wò ó, inú oko mi nìí. Nígbà tí a bá sọ wípé kí ìyà má jẹ ìyàwó àtọmọ, káwa náà kó má dẹ̀ di pé ṣe ni à ń tọrọ jẹ àbí ṣe là ń hùwà tí ò tọ́ nínú ìlú, tá a wọnú oko lọ, tá a ṣiṣẹ́ oko, tó wá di pé òru gànjọ́ ni àwọn Fúlàní náà dẹ̀ kó ẹran sí, náà ṣe gbogbo oko yẹn bó ṣe wù wọ́n. Ẹ máa wò ó. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí oko lóru mọ́jú. Ìránṣẹ́ Ọlọ́run ni mí o. I'm a pastor, I'm a clergyman. Mo dẹ̀ ń ṣiṣẹ́ oko torí pé mi ò fẹ́ wojú ọmọ ìjọ, mi ò dẹ̀ fẹ́ hùwà àìtọ́. Mo dẹ̀ gborí oko lọ wípé at least kọ́mọ àtìyàwó kan lè jẹun, kí n lè bọ́ wọn properly, èmi náà kí n lè keep integrity mi as a man of God. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá a bá pàdé o. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí oko o. Gbogbo àwọn tá a jọ dáko síbí báyìí, the same thing náà ń lament. Àwọn ìgbìrà tó wà ní gbogbo agbègbè báyìí náà wá wò ó láàárọ̀ yìí tán sọ pé à, mi ò tí ì rí nǹkan kan, pé kí n wá wo oko wọn bọ́n ṣe ṣe sí gbogbo ibí nìyẹn o. Ẹ wo orí oko o. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní darandaran ń dánwò. Tá a dẹ̀ sọ pé ìjọba wà ní Nàìjíríà, tá a dẹ̀ sọ pé àwọn kan wọ́n ń ṣèjọba lé wa lórí nínú ìlú yìí. Ẹ wo irú ìwà àtìṣe tí àwọn kan ń wù torí pé wọ́n fẹ́ bọ́ ẹran wọn. Àwọn náà gbàgbé pé irú iṣẹ́ yìí, owó la fi ṣe. Ibi tí èèyàn ti ná owó tó tó báyìí sí, tó jẹ́ pé in the next 3 months àwọn ẹ̀gẹ́ ẹ̀ máa mature, tá a dẹ̀ máa retí pé at least millions of naira máa jáde ńbẹ̀. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí o. Ẹ wo irú nǹkan tí àwọn darandaran ṣe sí báyìí o. Ẹ wo irú ìwà tí àwọn ènìyàn tó jẹ́ pé tara wọn nìkan náà mọ̀, tán mọ́ tọmọ ẹnìkejì wọn. Ẹ wo irú ìwà tán wù kílẹ̀ tó mọ́. Ẹ wo irú nǹkan tán dánwò. Ẹ wo bọ́n ṣe ṣe ẹ̀gẹ́. Ẹ wo àwọn ẹ̀gẹ́ lẹ̀ ń wò ńlẹ̀ yìí o. Wọ́n dìídì wọ́n ń wú fún ẹran wọn, kẹ́ran wọn jẹ. Ẹ wò ó, ṣe ń rí? Ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà ń rí báyìí o? Gbogbo ẹ̀yin ọmọ Ìkẹ́rẹ́, kété ọmọ Ìkẹ́rẹ́ sì ń rí bẹ́ẹ̀ o. Irú kì í darandaran ṣe lórí oko bẹ́ẹ̀ o. Ìrí kan ti ṣokora bẹ́ẹ̀ o. Ṣé èyí náà dá bẹ́ẹ̀ lúlú kọ́ léjọba o? Ṣé irú èyí náà bẹ́ẹ̀ ṣó ṣe métí gbọ́, ṣó ṣe mójú o? Lúlú kàwí ìrà kan ń ṣèjọba lé a lórí o. Kí ọ̀nìyàn kan dẹ̀ bọ́ sórí oko bẹ́ẹ̀, kan sórí oko bẹ́ẹ̀ yìí, kan bá kété òkè lórí oko jẹ́. Sí ń rí o, ọmọ Ìkẹ́rẹ́ hàn kété lulẹ̀ lóko ìjàre bá mójú o. Kí n dẹ̀ bá mi share video. Let this video go viral. Let it get to the appropriate authority, even to the president and the governor. Let them see what we are facing. Let them see what the Fulani herdsmen are doing to us. The Igbira people, they protested some days ago against this thing. Yet, nothing has been done.
Please and please, Nigeria, my fellow Nigeria, this is what we are facing in the farm. This is what we are witnessing on daily basis. It happens. Please and please, the appropriate authority.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, ah, mi ò lè, ọ̀rọ̀ ò ṣe é sọ tàbí báwo lọ́n ṣe máa ń pè é. Mo rí wípé ó yẹ kẹ́ rí wípé ọ̀rọ̀ gan ti sọ ara ẹ̀, ọ̀rọ̀ ti sọ ara ẹ̀. Mo weak sára, mo weak sára. Ẹ gbọ́ story man yẹn, pásítọ̀ ni. Ẹ máa gbọ́rọ̀ tó sọ lẹ́nu wípé ẹni tó wà educated ni. Kí ló fà á àìmá torí pé ìlú náà ò dáa? Torí irú post tó wà yẹn, tó bá jẹ́ pé ìlú dáa ni, ó lè má ṣe pásítọ̀. Tó bá jẹ́ pé ìlú dáa, ó lè wò wípé okay, tóun bá fẹ́ ṣe farming, ọ̀nà ibo lòun fẹ́ gbé gbà, ó kó má tiẹ̀ ṣe rárá. Ó tún wá rọ́jú, ó tún wá ṣe é, ó mà ṣe ní láàánú o. Acres, mo ti gbàgbé acres tó pè é, bóyá 3 acres tàbí nǹkan kan. Tó bá jẹ́ pé ó ṣe é tán ni, millions ló máa jáde lórí ẹ̀. Ó yẹ wá sọ fún mi, tó bá lọ sponsor àwọn kan ńsìn, because àwọn people yìí mọ nǹkan tó ń ṣe. Torí ẹ̀ lẹ ṣe rí àwọn videos yẹn níbi tán lọ kó oúnjẹ pamọ́ sí. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ deal pẹ̀lú wa ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ni. Nǹkan tí Buhari ti ṣe sílẹ̀ pẹ̀lú àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ ni. Wọ́n mọ̀ọ́mọ̀ kàn fẹ́ deal pẹ̀lú wa ni wípé àwọn làwọn ní Nàìjíríà yìí sẹ́. Gbogbo ọ̀nà làwọn fẹ́ fi deal pẹ̀lú wa. Ẹ wo kí ènìyàn jẹ́ ọmọ ènìyàn tán bí nínú ènìyàn, tán pè lénìyàn, tó dẹ̀ dáhùn, tó dẹ̀ lè kó àwọn màálù máa lọ sínú irú ibi tá a wò tán sìn yín torí Ọlọ́run. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Well, wọ́n kún tí lọ́n tún máa máa kó àwọn tó bá tún sọ̀rọ̀. Oh my God, oh my God. Ah. Well, báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Fi comment títí yín sílẹ̀. Mo ti ní mi ò ní jẹ́ kí fídíò yìí kó gùn rárá so that a lè pín, especially the first video yẹn fún àwọn tó wà ní Nàìjíríà, because mo rí fídíò kan, mo lò ó nínú fídíò tẹ́ bá wò before eléyìí, yá fídíò tó bá wà before eléyìí. Tẹ́ bá wo fídíò yẹn, okay, tí Jonathan wà ńbẹ̀, tí mo fi lo fídíò Jonathan. Tẹ́ bá rí man kan tí àwọn kidnapper tó ń pàdé ní, tó ń fi mú wọn lọ́nà, tó ń fi escape. Tẹ́ bá rí ìmúra ẹ̀, ẹ máa rí pé ó lọ gbé chain gbangba kan, ó lọ gbé sọ́rùn. Gbogbo àwọn nǹkan yẹn, ó yẹ káwọn èèyàn kan máa wo ìmúra wọn tán bá fẹ́ jáde ńsìnyìí. Although ọ̀nà ìgbà tó tiẹ̀ jẹ́ pé nínú igbó gan, nínú abúlé gan ló ń gbé èèyàn ńbẹ̀. Torí wọ́n mọ̀ pé tán bá gbówó yẹn sókè, wọ́n á padà wá gbé wá sísàlẹ̀ bí ò ju nǹkan kan. Àwọn ò dẹ̀ kọ̀ láti má waste ẹ̀mí anybody. Ṣèbí irú pásítọ̀ tó ń sọ̀rọ̀ yìí ńsìn, ṣèbí kò tiẹ̀ dúpẹ́ ni wípé it's not wípé bóyá ń ṣe lọ́ wọ́n pa síbẹ̀, wọ́n pàyàwó, wọ́n pọmọ. Ṣèbí pásítọ̀ kan ló ń ṣe pa. Tẹ́ bá wo fídíò kan tí mo ṣe, it's not bóyá 3-4 days ago. Pásítọ̀ yẹn wọ́n pa sínú, wọ́n pa sórí oko ẹ̀ ńbẹ̀ ni now, lẹ́gbẹ̀ẹ́ inú ilé ẹ̀. Wọ́n pa síbẹ̀ ni now. Ṣèbí ẹni tó bá wà láyé ló fẹ́ ṣoko míì. Ẹni tó bá wà láyé ló máa tún struggle láti lè wo pé okay, báwo làwọn family òun, báwo lòun ṣe máa meet up lórí wọn. Pẹ̀lú ìgbà tó bá sí láyé mọ́ ńkọ́? Your family, àwọn kan ó ti dà wọ́n sílẹ̀ just like that. You are on your own níbi tó bá gbà lọ nìyẹn. Torí ó yẹ wá sọ fún mi, kẹ́ lè mọ̀ wípé àwọn people yìí, wọ́n ready láti deal pẹ̀lú Nàìjíríà, wọ́n ready láti deal pẹ̀lú ọmọ Nàìjíríà because wọ́n believe pé àwọn làwọn ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ti wá wọlé sí gbogbo area mi ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá ń sìn. Ariwo tá à ń pa náà nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣe yìí ń sìn, gbogbo ọgbọ́n tó ń dà yìí àti fi campaign míì ni. Tá bá máa fi rí year yìí tó bá máa fi parí, tó bá máa fi di next year, wọ́n máa láwọn ń kó oúnjẹ bọ́ta, wọ́n máa fi máa campaign ni. Kò sí nǹkan kan tó ju tó yọ nínú nǹkan kan bí òun ṣe wípé ká jọ pawọ́pọ̀, ká máa lọgun wípé ẹ pín wa níṣẹ́, ẹ pín wa, enough is enough, ẹ pín wa, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyá mi àti bàbá mi, mo kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí, àdẹ̀kú ètò, a kú gbogbo ìgbà.
Ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí ọ̀rọ̀ foundation, ọ̀rọ̀ charity wa, nọ́mbà ẹ̀ ló ń scroll kọjá nísàlẹ̀ yẹn. Ibi alẹ́, ibi àárọ̀, ibi ọ̀sán kò ní pa wá, wọn ò ní gbé wa dìgbẹ̀dìgbẹ̀, wọn à ní dẹni tó ń dá owó lé lọ́wọ́. Any amount tẹ́ bá lè fi support charity wa, gbogbo àwọn tí a mọ̀ rí tán jẹ nínú ìlágùn wa náà, Ọlọ́run á wọlá ẹ̀ náà, Ọlọ́run á bùkún wa, Ọlọ́run á gbé wa ga ju bá a ṣe lérò lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan tó jẹ́ dùn ọkàn wa á bá àánú Ọlọ́run ọba pàdé lórí ẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi ní agbára lọ́wọ́ Ọlọ́run. No going back ni òun ni ọ̀rọ̀ títí wa. Bó dẹ̀ máa rí nìyẹn lágbára lọ́wọ́ Ọlọ́run. A máa tó délẹ̀ lérí, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. A ní sí pẹ̀lú òkú ẹ̀. God bless you. Bye for now.
Orúkọ tèmi ni Ọba Yisa Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpòkíà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Òye wa.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.